Ẹ káàbọ̀ ẹ̀yin ènìyàn níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. GCK ojoojúmọ́ ni ètò yìí. Ó jẹ́ ọ̀nà pàtàkì tí Ọlọ́run ń gbà ṣe iṣẹ́ ìyanu nínú ayé ẹ̀dá ní ìran wa yìí nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ọ̀mọ̀wé WF Kúmúyì. Ẹni tí Ọlọ́run ti lò láti gbé ọkàn ró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí Ọlọ́run sì ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo wa là ń fẹ́ kí a ní àwọn ọ̀rẹ́ àti ẹbí tí ó jólóòtọ́ sí wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó yẹ kí a jólóòtọ́ sí àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ wa. Ìjólóòtọ́ jẹ́ àmì ìfara ẹni jì àti ìfẹ́.
Bákan náà ni Ọlọ́run fẹ́ kí a jẹ́ olóòótọ́ sí òun. Ìjólóòtọ́ tí Ọlọ́run béèrè sí ní èyí, ó ju ti àwọn ẹbí tàbí ọ̀rẹ́ wa lọ. A gbọ́dọ̀ jólóòtọ́ sí i torí pé òun ló dá wa.
Ọlọ́run mọ̀ wá kí a tó bí wa. Síbẹ̀síbẹ̀, ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa gẹ́gẹ́ bí àmì ìfara ẹni jì, àmì ìfẹ́ àti ìjólóòtọ́ rẹ̀ sí wa kí a lè ní ààyè ní ọ̀run.
Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ìwàásù látẹnu olùṣọ́ àgùntàn WF Kúmúyì.
Jòhánù orí 1, à ń ka ẹsẹ̀ 29. Jòhánù orí 1 láti ẹsẹ̀ 29, 29. Ní ọjọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó wí pé, "Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ." Ó ń ṣe iṣẹ́ ní ibi gbogbo ní ayé, ní ìlọ́hún yẹn, lórí ẹ̀rọ ayélujára ni, lórí tẹlifíṣàn ló ti ń gbọ́ ni, orí rédíò ló ti ń gbọ́ ni, orílẹ̀-èdè kórílẹ̀-èdè, àgbájọpọ̀ orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó wà, ìjọkíjọ tó wù kó wà nísìnyí, tàbí ẹnì kọ̀ọ̀kan tó so papọ̀ pẹ̀lú wa. Ó jẹ́ ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó, tó gbé, tó gbé, tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Gbogbo èèyàn nínú ayé, bí ó ṣe wá lálẹ́ yìí, bó ṣe wà níbẹ̀ yẹn lálẹ́ yìí, tó sì so papọ̀ pẹ̀lú Olúwa, yóò mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ lọ àti gbogbo àbáyọrí ẹ̀ṣẹ̀, gbogbo àìsàn, gbogbo ìkọlùkọgbà Sátánì, gbogbo rẹ̀ pátápátá tó wó papọ̀ papọ̀ gẹ́gẹ́ bí gbòǹgbò ẹ̀ṣẹ̀ tí ẹ̀ṣẹ̀ mú wáyé ni ó mú kúrò. Olúwa yóò mú gbogbo rẹ̀ kúrò nínú ayé rẹ lónìí lórúkọ Jésù, bó ṣe ń gbàgbọ́ nínú Olúwa lórúkọ Jésù. Wò ó, wò ó, wò ó, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, kì í ṣe ọ̀dọ́ àgùntàn ènìyàn, kì í ṣe téèyàn yín mú gbé dìde, àgùntàn tí èèyàn gbé kalẹ̀ rárá tó sọ pé o lè ṣe eléyìí, o lè ṣe tọ̀hún. Eléyìí ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run Elédùmarè, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó fẹ́ràn ayé tó bẹ́ẹ̀ gẹ́, tó fi ohun ìbìrì kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni, ẹnikẹ́ni, ẹnikẹ́ni ní gbogbo ayé pátápátá tí ó bá gbà á gbọ́ kì yóò ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ó sì jẹ́ ara àwọn náà láti wò lálẹ́ yìí, láti wò pẹ̀lú ìgbàgbọ́, láti kíyèsí, láti wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run yìí, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ àti àbáyọrí ẹ̀ṣẹ̀ ayé ní gbogbo ayé, tó kó gbogbo rẹ̀ lọ. A sọ fún wa nínú Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 5, Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 5. A sì mọ̀ wípé ẹ̀yin sì mọ̀ pé òun farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Ó wá nítorí ìdí kan, ó wá nítorí ète kan, ète kan ṣoṣo. Bó ṣe gbójú sókè tí Kristi torí rẹ̀ wá, bó ṣe gbójú sókè wò lónìí pé n tó wá ṣe, tí ìwọ náà sì wá wá tó o fẹ́ kó ṣe nǹkan yẹn náà nínú ayé rẹ, nítorí pé a mọ̀ wípé ẹ̀yin sì mọ̀ pé òun Kristi, òun olùgbàlà, òun ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ó farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Ẹ̀ṣẹ̀ rẹ, ẹ̀ṣẹ̀ olúkúlùkù ní gbogbo ayé. Ìdí nìyí tí Kristi fi wà lálẹ́ yìí. Ìdí tí Kristi fi wá yìí yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ, yóò sọ di òmìnira, yóò dán nídè, yóò mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ tó so papọ̀ pẹ̀lú ibi, yóò mú kúrò nínú ayé rẹ, kúrò nínú ẹ̀mí rẹ, kúrò nínú ọkàn rẹ, ní àyà rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Ó sọ wípé ẹ̀ṣẹ̀ kò sì sí nínú rẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀, òun kò ṣe ohunkóhun tó lòdì rí. Kílèdè tó wá fi jìyà? Ó jìyà fún ọ, ó kú nítorí rẹ, ó kú kí ìwọ kí o lè wá sínú ìmọ́lẹ̀ Kristi. Nítorí òun fi ara hàn A fi òun farahàn, ó wá sínú ayé yìí láti mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ẹ̀ṣẹ̀ kò sì sí nínú rẹ̀. Ọ̀rọ̀ tí mo ní láti mọ́tò ẹ̀ wá níbẹ̀ yẹn, ó ní ọ̀rọ̀ arọ́pò. Arọ́pò. Nígbà tí o bá ti gbé ẹrù kan, ẹrù yìí ó sì máa rẹ̀ ọ́ mọ́lẹ̀, ó wúwo, á wọ̀ lọ́rùn, ò ní lè gbé, yóò mú kó wó palẹ̀ pátápátá. Ẹnìkan wá sọ pé òun ó gbé ẹrù yìí fún ẹ, ó di arọ́pò rẹ. Ohun tó o bá ti ṣe tí o kò lè ṣe, ẹlòmíràn wá, ó wá wá láti ṣe fún ọ. Kristi ó wá láti di arọ́pò rẹ, láti gbé ẹrù tó lè rù, láti gba ìjìyà tó lè faradà, láti jìyà ní ọ̀nà tí wò lè faradà ìyà yẹn fún ẹ̀ṣẹ̀ rẹ. Òun ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tí ó wá gẹ́gẹ́ bí olùgbàlà, ó wá gẹ́gẹ́ bí arọ́pò, ó wá gẹ́gẹ́ bí ìrúbọ tó kẹ́yìn fún ẹ̀ṣẹ̀ rẹ.
Lóòótọ́, ẹ̀rù lè bà ẹni tó fẹ́ fi ẹgbẹ́ òkùnkùn sílẹ̀ fún Kristi, ṣùgbọ́n Bíbélì ní má bẹ̀rù, torí mo ti ṣẹ́gun ayé. Títóbi ni ẹni tí ń gbé inú yín ju ẹni tí ń gbé inú ayé lọ. Ó gba ọkàn tí ó pinnu o láti kúrò nínú ẹgbẹ́ òkùnkùn sínú ìmọ́lẹ̀ Kristi. Ṣùgbọ́n olóòótọ́ ni ẹni tí ó ṣèlérí tí yóò sì mú un ṣẹ. Lẹ́yìn tí o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tí o kọ̀ wọ́n sílẹ̀, tí o sì gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, ẹ̀jẹ̀ Jésù yóò wẹ̀ ọ́ mọ́, yóò fi àmì sí ọ lára gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ló bá di mákàn fún àwọn ẹni òkùnkùn.
Gẹ́gẹ́ bí a ṣe pinnu ìjólóòótọ́ sí Ọlọ́run nípa ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, Kristi pẹ̀lú yóò tẹ̀síwájú láti pa ọ́ mọ́, láti jẹ́ olóòótọ́ sí ọ àti láti yọ ọ́ kúrò nínú ewu kó sì tọ́ ìṣiṣẹ́ rẹ.
À ń fi dá ọ lójú, òmìnira ní ìhà tí Ọlọ́run pé ó sì lérè. Òmìnira tí Sátánì ṣèlérí, omi ìnira ni o.
Láti inú ìwàásù yìí, kókó mẹ́ta la lè rí. Àkọ́kọ́, ẹni tí ó ń pa ọ́ mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Èkejì, Ọlọ́run kò lè pa ọ́ títí láé. Ìkẹta, nípasẹ̀ Kristi, ó ju aṣẹ́gun lọ. Sátánì kò lè fọwọ́ kàn ọ́, ohun tí kì í ṣe tirẹ̀ ni ọ́, kò lè fọwọ́ kàn ọ́ nítorí pé ìwọ gan-an ni mò ń bá sọ̀rọ̀.
Ò ń fi ayé rẹ, ò ń fi lé Olúwa lọ́wọ́. Báyìí, àdúrà yìí wà fún ọ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ yín tí ó mú ká ẹ rán olùgbàlà láti ọ̀run wá, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó wá láti kó ẹ̀ṣẹ̀ wa lọ. Gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti na ọwọ́ wọn sókè, tí wọ́n dìde dúró, tí wọ́n sì yí ẹ̀yìn wọn padà sí ẹ̀ṣẹ̀, tí wọ́n kọ̀yìn sí ẹ̀ṣẹ̀, tí wọ́n wá kọjú wọn sọ́dọ̀ yín báyìí, ẹ fún wọn ní ìdáríjì àti òmìnira ní orúkọ Jésù. Ẹ pa ẹ̀ṣẹ̀ wọn àtẹ̀yìnwá rẹ́, ẹ yí ayé wọn padà. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀ṣẹ̀ wọn kò ní wá sí ìrántí mọ́ ní orúkọ Jésù. Ẹ fún wọn ní òmìnira tó fi wọ́n lọ́kàn balẹ̀, òmìnira tòótọ́, òmìnira àtòkèwá, pé àlàáfíà Ọlọ́run àti ayọ̀ ìgbàlà kí ó fẹsẹ̀ múlẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wọn nísinsìnyí, àti agbára láti máa lọ láti gbé ìgbé ayé tó dára, ìgbé ayé rere àti ìgbé ayé Kírísítẹ́nì lórí ilẹ̀ ayé níyìí, ìgbé ayé Kristi lórí ilẹ̀ ayé. Olúwa, mo gbàdúrà wípé agbára yẹn fi fún wọn lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. A mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ọ̀run ti ṣetán fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, orúkọ tí kò lè kùnà, orúkọ tí ó ń wo àìsàn sàn, orúkọ tí ó ń pa gbogbo iṣẹ́ èṣù run, mo wá nísinsìnyí nítorí gbogbo àwọn èèyàn wọ̀nyí ẹnìkọ̀ọ̀kan, Olúkúlùkù nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní olúkúlùkù ní ibi gbogbo. Olúwa, mo gbàdúrà pé ẹ ṣe iṣẹ́ ìyanu yín ti ìmúláradá, ti ìdáǹdè nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín, mo pàṣẹ fún ọ, ẹ̀mí ìsìnwín jáde lórúkọ Jésù. Gbogbo ìkọlùkọgbà àwọn ẹ̀mí òkùnkùn nínú ayé rẹ, nínú àgọ́ ara rẹ, orúkọ Kristi, mo pàṣẹ wípé kí orúkọ Kristi kó lé gbogbo àwọn ẹ̀mí yẹn jáde lórúkọ Jésù. Ohunkóhun tó wú, gẹ̀gẹ́ ọrùn, ike ẹ̀yìn, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ìpàkè, mo pàṣẹ fún yín, jáde ní orúkọ Jésù. Ohun gbogbo tó wú síbẹ̀ jáde báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé ohunkóhun tí wọ́n ń pè ní àrùn kògbóògùn bíi kánsà tàbí àwọn ìṣòro mìíràn nínú àgọ́ ara rẹ níbẹ̀ yẹn lálẹ́ yìí, Olúwa, ẹ wò wọ́n sàn, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Ìpọ́njú, ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, àìlera, àbùkù, ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, mo pàṣẹ fún yín nísinsìnyí, gba ìmúláradá ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára òkùnkùn tó ṣiṣẹ́ nínú àgọ́ ara yẹn tó ń fa ìgún òun àjàgà, mo já àjàgà náà, mo pa gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ìdè ẹ̀mí òkùnkùn yẹn rẹ́ lórúkọ Jésù. Òmìnira pátápátá, òmìnira níhà gbogbo, ìdáǹdè, ìṣẹ́gun ìhà gbogbo, Olúwa, mo gbàdúrà ìfi fún wọn lórúkọ Jésù. Àwọn ojú tó ti fọ́ là kó bẹ̀rẹ̀ sí ríran, etí tó di ẹ là kẹ́ bẹ̀rẹ̀ sí gbọ́ràn, ahọ́n tó lẹ̀ papọ̀ tú sílẹ̀ kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde. Mo gbàdúrà Olúwa, àwọn tó ya arọ tàbí tí wọ́n ní egungun tó ti ṣẹ́, egungun ẹsẹ̀ tó dá tàbí tí ọwọ́, gba ìlera. Olúwa, mo gbàdúrà pé agbára Ọlọ́run Elédùmarè kó fi ọwọ́ kan olúkúlùkù, kó ṣe ohun gbogbo dára nínú àgọ́ ara rẹ. Ìpèníjà ìpèníjà tí ẹnikẹ́ni bá wá wò kó tún ní, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ sọ wọ́n dòmìnira, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ ìṣòro, ẹ fi agbára iṣẹ́ ìyanu yín hàn ní agbára ìdáǹdè nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísìnyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, níwájú, láàrin, lẹ́yìn, níbi tó jìnnà réré, nítòsí. Ẹ gba iṣẹ́ ìyanu yín. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ Tóbi o, ẹ tóbi o, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé Ọlọ́run ti fọwọ́ tọ́ yín bí ó sì fọwọ́ tọ́ àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé wípé ẹ ní àǹfààní láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Oríṣiríṣi àwọn ohun ìgbéniró ni a ní ní ìkànnì náà. Tí ẹ bá débẹ̀, yóò jẹ́ àǹfààní fún yín àti ìgbé ayé ẹ̀mí yín. A sì tún ń rán yín létí bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ọlọ́run fẹ́ kí o kópa níbẹ̀ nítorí àrà ọ̀tọ̀ ní ìbùkún tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.